Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́, aláyọ̀, a yìn yín lógo. A dúpẹ́ nítorí ẹ̀yin ń gbọ́ tiwa. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín tí à ń sọ ní àṣàṣálẹ́ ọjọ́ Sátidé, aago 8 sí 8:30. A dúpẹ́ etí tó ń gbọ́ wa. A dúpẹ́ pé ó fi ń tú ẹbí kọ̀ọ̀kan ṣe. O ìdílé aláyọ̀ tẹ́sù ti wọbẹ̀, ó ń bá wa ṣẹ́gun ẹ̀ wọlẹ̀. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gba ìyìn wa.
Àmín.
Àti tí ń lọ sínú ọ̀rọ̀ rẹ fún ti àṣálẹ́ yìí, máa bá wa lọ.
Àmín.
Ẹ bùkún fún wa lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Àwọn tó ń gbọ́, etí gbọ́ àyà gbà sí túbọ̀ fi fún wọn.
Àmín.
Nígbọ́n ṣe ń gbọ́, kó máa ṣe dídá ara, kó máa ṣe irú ìwòsàn, kó máa tú ìdè, kó máa já ìdè, kó máa tú wọn sílẹ̀ lọ́wọ́ ogun àti ìṣòro.
Àmín. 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 Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Gẹ́gẹ́ bí a ti sọ fún wa wípé ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́ yìí, bá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ rí wa, a wà ní orí òkè ìtura Revival and Prayer Mountain.
We see anyone that wants to see us, we are situated at Orí Òkè Ìtura Revival and Prayer Mountain, Shaje area.
Tẹ́ bá sì fẹ́ pè lórí aago, ẹ pè wá sórí aago méjì wọ̀nyí.
Now, if you want to call on phone, you can call us on this number:
080 280
080 28 280
367 44 tàbí 090 77 00 81 51.
and 067 44 or 090 77 00 81 51.
Tẹ́ bá sì fẹ́ tí onídídùn ọlọ́rẹ tó fẹ́ ràn wá lọ́wọ́ lórí ìgbọ̀wọ́,
Our cheerful giver that wants to help us on this program,
Account number 022 00 107 95.
our account number 0822 00 107 95.
Lẹ́ẹ̀kan sí i, 022 00 107 95.
Once again, 022 00 107 95.
Wema Bank.
Wema Bank.
Abolúwarin.
Aboluwarin.
J.A.
J.A.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ lórí èṣù.
Last week, we spoke about the devil.
Bí Ọlọ́run ṣe dá èṣù, bó ṣe ń lùlù fún wọn láti ìjọba Ọlọ́run, bó ṣe bẹ̀rẹ̀ sí ní rìn kiri jákèjádò gbogbo ayé,
How God created the devil. How he was playing instruments for them in the kingdom of God. How he had been moving about all over the earth.
Bó ṣe jẹ́ pé òkúta olówó iyebíye ni Ọlọ́run fi dá a.
How God created him with precious stones
A lè máa dúró ní àárín iná láti lùlù fún Ọlọ́run.
so that they will stay in the midst of fire instrument for God
Á dẹ̀ máa fi àwọ̀ oríṣiríṣi hàn nínú òkúta oríṣiríṣi tá
and show different colors in the fire.
Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn, èṣù gbéraga, ó lóun fẹ́ kọjá, ó lóun fẹ́ gbé ìtẹ́ kọjá Ọlọ́run ọ̀gá ògo tó dáhùn.
At the end, devil was proud and he said he wants to elevate his throne more than God.
Inú bí Ọlọ́run. Kì í ṣe pé wọ́n kọ́ pé Ọlọ́run bínú o, Ọlọ́run ò lè bá bínú, ìṣe ló rọ̀ lóyè.
God was angry. God was not just angry, he demoted him.
Ó rọ̀ lóyè, ó lé kúrò ní ọ̀run.
He sent him out of heaven.
Bẹ́sù ṣe jẹ́ ohun èlò ayé rèé o.
That's how he became a tool in the army.
Ó ṣe gbàgbọ́ pé tó bá léun láyé àbí lọ́run, wọn ṣáà léun nílé ayé.
He believed that he sent from heaven. He has sent from
Ó bẹ̀rẹ̀ sí ní lọ sí àárín àwọn ènìyàn láti bẹ̀rẹ̀ sí ní mú wọn bá tẹríba fún òun.
That he will go in the midst of people and make them to bow to him.
Òun ò ní jẹ́ káwọn ènìyàn ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
He will make people not to listen to God.
Láti ìgbà náà lèṣù mọ̀ tí ń da ayé láàmú títí di ìsinsìnyí.
Since then, he has been disturbing the world up till now.
Mo wá ní báwo ni èṣù ṣe dé ayé?
How did the devil get to the world?
Nítorí àìṣedéédé èṣù yìí ni Míkáílà àti àwọn áńgẹ́lì rẹ̀ ṣe bá èṣù jagun.
That was because of this devil's misbehavior. Angel Michael and the other angels fought with the devil.
Wọ́n sì lé èṣù àti àwọn áńgẹ́lì rẹ̀ jáde lọ́run.
And devil and his co-conspirators were sent from heaven.
Ìfihàn orí 12, òun ló fi yé wa wípé a lé èṣù.
Revelation chapter 12 made us understand that devil was sent.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹsàn-án.
Let's see verse 9.
A sì lé dírágónì ńlá náà jáde.
Ṣé o ti rí báyìí? A lé dírágónì ńlá ní jáde.
Ejò láéláé nì.
Ejò láéláé.
Tí à ń pè ní Èṣù.
Òun náà là ń pè lÉṣù.
Àti Sátánì.
Òun náà là ń pè ní Sátánì.
Tí ń tan gbogbo ayé jẹ.
Ó ń tan ènìyàn jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
A sì lé jù sí ilẹ̀ ayé.
A ti lé jù sí ilẹ̀ ayé o.
A sì lé àwọn áńgẹ́lì jáde.
A lé àwọn áńgẹ́lì rẹ̀ pẹ̀lú rẹ̀ o. Ẹ jẹ́ ká wo 7 to 8.
Ogun sì ń bẹ ní ọ̀run.
Nígbà tá a fẹ́ lé èṣù jáde, Ogun wà lọ́run, wọ́n láti lọ.
Míkáélì àti àwọn áńgẹ́lì rẹ̀ bá dírágónì náà jagun.
Míkáélì àti àwọn áńgẹ́lì rẹ̀, Jésù àti gbogbo wọn, wọ́n bá áńgẹ́lì yìí jagun, wọ́n bá èṣù jagun.
Dírágónì sì jagun àti àwọn áńgẹ́lì rẹ̀.
Dírágónì èṣù náà ní jẹ́ bẹ́ẹ̀, ó jagun pẹ̀lú àwọn agbára Ọlọ́run náà.
Wọn kò sì lè ṣẹ́gun.
Dírágónì ò lè ṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni a kò sì rí ipò wọn mọ́ ní ọ̀run.
Bí ipò èṣù ṣe parẹ́ níjọba ọ̀run ni.
Devil could not conquer. That was how his position was wiped out from heaven.
Bí wọ́n ṣe lé nìyí o.
He was chased.
Níbo ni wọ́n lé èṣù sí?
Where was devil sent to?
Àtàwọn ọmọ ogun rẹ̀.
And his hosts.
Inú ilẹ̀ náà lé wọn sí o.
They were sent beneath the ground.
Wọ́n lé wọn sí ilẹ̀ ayé.
They were sent them on earth.
Wọ́n lé wọn sí ipò òkú.
They were sent to the earth.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Isaiah 14, Isaiah 14 verse 11.
Isaiah 14:11.
Ògo rẹ̀ ni a ti sọ̀kalẹ̀ sí ipò òkú.
Ògo èṣù tó fi ń gbéraga lọ́jọ́sí, wọ́n ti sọ̀kalẹ̀ sí ipò òkú.
Àti ariwo dùùrù rẹ̀. Àti ariwo dùùrù rẹ̀. Ekòló ti tàn sábẹ́ rẹ̀.
Ariwo dùùrù rẹ̀, wọ́n lé, wọ́n mú ariwo dùùrù rẹ̀, wọ́n sọ sínú ipò òkú. Ìdin wá bò mọ́lẹ̀ síbẹ̀. Ẹ̀hẹ́n.
Báwo ni ìwọ ti ṣe ṣubú láti ọ̀run wá?
Verse 11 ni mo béèrè o. Ẹ túkà.
Ògo rẹ̀ ni a ti sọ̀kalẹ̀ sí ipò òkú.
Ògo èṣù a sọ̀kalẹ̀ sí ipò òkú.
Àti ariwo dùùrù rẹ̀. Ekòló ní ń tàn sábẹ́ rẹ̀. Ìdin sì bò ó mọ́lẹ̀.
Ariwo dùùrù rẹ̀, ekòló ti tàn sí abẹ́ ẹ̀ o. Ohun tó ń ṣe tó níyì lọ́jọ́sí,
What he was doing that was honorable before, And he turned to disgrace.
ó ti di àṣetẹ́. Ekòló ti wá tàn sí abẹ́
Even worms are under his instrument,
Ìdin ti bò ó mọ́lẹ̀ o.
And it has been covered by maggots.
Kí ni 15 to 16 ẹ sọ?
Ṣùgbọ́n a ó mú ọ sọ̀kalẹ̀ sí ipò òkú.
A mú èṣù sọ̀kalẹ̀ sí ipò òkú, sí ìhà ihò.
Sí ìhà ihò.
Ẹ̀hẹ́n.
Àwọn tí ó rí ọ yóò tẹjú mọ́ ọ.
Àwọn tó rí èṣù bẹ̀rẹ̀ sí ní tẹjú mọ́ èṣù pé wọ́n ronú nípa èṣù wípé, Ah, èṣù tó ti mú ilẹ̀ ayé wárìrì,
Wọ́n sì ronú rẹ̀ pé, èyí ni ọkùnrin náà tí ó mú ayé wárìrì, tí ó mú ilẹ̀ ọba mì tìtì.
tó mú ilẹ̀ ọba mìtìtì, ó wá dẹni tán lé lọ sí ipò òkú. Mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi, ìgbéraga tí ó rẹ̀ ọ́ sílẹ̀ dé ipò òkú, kò ò ní gbéraga o.
I pray you that you are listening to me, the pride that will reduce you to the hate, to the abyss, will not come upon you.
Àwọn wo ni ọmọ ogun èṣù tí a lé pẹ̀lú ẹ̀?
Who are the other hosts that were sent to him?
Òun ló wà nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 9.
It's in the book of Revelation, chapter 12, verse 9. Revelation 12:9.
A sì lé dírágónì ńlá náà jáde, ejò láéláé nì,
Ṣé ẹ ti rí a lé èṣù, ejò láéláé, tí à ń pè ní èṣù àti Sátánì, tó ń tan gbogbo ayé jẹ.
tí à ń pè ní Èṣù àti Sátánì, tí ń tan gbogbo ayé jẹ. A sì lé jù sí ilẹ̀ ayé.
A lé jù sí ilẹ̀ ayé.
A sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú.
Àwọn áńgẹ́lì rẹ̀ pátá náà lé kúrò ní ìjọba Ọlọ́run.
All his angels were sent out of heaven with him.
Ó túmọ̀ sí pé èṣù náà ní áńgẹ́lì tó ń ṣiṣẹ́ fún.
That means devil had angels that have conspired with him.
Lórúkọ Jésù, áńgẹ́lì èṣù ò ní lò wá.
In Jesus' name, angel of devil will not use us.
A ní ṣiṣẹ́ fún un.
We shall not work for the devil.
Ọlọ́run ó kó wa yọ o.
May the Lord rescue us.
Àwọn ohun èlò tí èṣù fi ń mú ènìyàn,
The tools that devil used to capture man,
òun ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí.
that's what we want to look at.
Nípa ẹ̀tàn àti pípín ẹ̀bùn tí ó ní fáwọn ènìyàn.
By deceit and giving out his gifts for people.
Ẹ jẹ́ ká wo ẹ̀bùn tí èṣù ń pín o.
Let's look at the gift devil distributes.
Tó fi jẹ́ pé àtiwọ́ tó ń lọ ṣọ́ọ̀ṣì, àtiwọ́ tó ń bọ òòṣà, àtiwọ́ tó ń lọ mọ́ṣáláṣí, àtiwọ́ tó ò tiẹ̀ ṣe kankan.
That you, even you that go to church, you that worship idols, you that go to mosque, or you that you are not doing anything.
Ẹ̀bùn yìí mi mọ̀ bí ìwọ náà máa ní sọ́wọ́.
I wouldn't know whether you have this gift with you.
Tí a bá bẹ̀rẹ̀ sí ní ka ẹ̀bùn èṣù yìí, ìgbà náà ló mọ̀ bóyá o bọ́ tàbí ò bọ́.
When we start looking at the gift of the devil, you know whether you are free or not.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Róòmù sọ fún wa.
Let's see what the book of Romans says.
Róòmù orí 1, 28 to 32.
Romans chapter 1, verses 28 to 32.
Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrò Ọlọ́run ní ìmọ̀ wọn.
Torí àwọn ènìyàn kọ̀, wọ́n gba ìrò Ọlọ́run ní sínú ayé wọn.
Ọlọ́run fi wọ́n fún iyè rírá láti ṣe ohun tí kò tọ́.
So ti rí báyìí, Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyè ríra, iyè wọn ra, wọ́n bá ń ṣe ohun tí kò tọ́.
Wọ́n kún fún àìṣòdodo gbogbo.
Ìkíní, wọ́n ní ìwà àìṣòdodo sọ́wọ́.
Àgbèrè.
Wọ́n ń ṣe àgbèrè.
Ìkà.
Wọ́n ń ṣe ìkà.
Ojú kòkòrò.
Wọ́n lẹ́mìí ojú kòkòrò.
Àrankàn.
Wọ́n lẹ́bùn àrankàn.
Wọ́n kún fún ìlara.
So orí báyìí, ẹ̀yin tẹ́ ẹ wà ń lé, ẹ̀bùn èṣù rèé o.
These are the gifts of the devil.
Tẹ́ṣù bá dédé sọ pé òun bọ̀ lẹ́kọ̀ọ́ wá bá yín ṣe nǹkan kan, gbogbo èèyàn á fẹ́ sá fún èṣù.
The devil says he's coming to Lagos to do something. Everybody wants to run from him.
Ṣùgbọ́n èṣù ti gbọ́n.
But the devil is wise.
Ó ti mú gbogbo agbára tó ní.
All his powers.
Ó ti pín láàrin ènìyàn.
He has shared it amongst people.
Gbogbo ènìyàn wá ń ṣe nǹkan tó wù ú.
People are doing what they like.
Wọ́n kún fún ìlara.
Wọ́n kún àwọn èèyàn wá ń hùwà ìlara.
Ìpànìyàn.
Wọ́n hùwà ìpànìyàn.
Ìjà.
Wọ́n ń jà. So ti rí pé ẹ̀bùn èṣù sóò ní báyìí?
I hope you don't have the gift of the devil.
Eh? Èṣù ti pín ẹ̀bùn lé ọ lọ́wọ́.
The devil has given you gifts.
O ti rí un dáradára lò.
You have seen good things to use.
Ọ̀rọ̀ burúkú kó wá ó kún ọ lẹ́nu.
Bad words are in your mouth.
Ọ̀rọ̀ èṣù náà ni.
They are words of the devil.
Ó dẹ̀ máa ní ọmọ Ọlọ́run ni ọ́.
And say you are a child of God.
Ẹ̀yin kan á ní ẹrú Ọlọ́run ni yín.
Some say you are a slave of God.
Ẹ̀yin kan á ní abòòṣà ni yín.
Some will say I don't worship.
Síbẹ̀síbẹ̀, ẹ̀bùn èṣù yìí, ohun tẹ́ ẹ̀ ń gbẹ́kẹ̀lé, tẹ́ ẹ̀ ń sìn, kò gbà lọ́wọ́ yín.
Yes. The gift of the devil. What you are worshiping has not taken it from you.
Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ọmọ Ọlọ́run, tẹ́ ẹ ń lọ ṣọ́ọ̀ṣì nílé.
Particularly you that call yourself children of God that you go to church.
Ẹ̀bùn èṣù yìí, ẹ fi kò kúrò nínú ayé yín.
This gift of the devil, you still have them in your life.
Ẹ jẹ́ á tún gbọ́ sí i.
Ìjà.
Ìjà.
Ìtànjẹ.
Tó o ti rí báyìí, o lẹ́mìí ìjà. Ọmọ èṣù ni ọ́.
You are a child of the devil.
Ohun èlò èṣù wà nílé ẹ̀.
You have the instrument of devil in your house.
O tún ń tàn nìyàn jẹ.
You are deceiving people.
Ìwà búburú.
O ní ìwà burúkú.
A fi ọ̀rọ̀ kẹ́lẹ́ bani jẹ́.
O mọ̀ bọ́n ṣe lè fi ọ̀rọ̀ kẹ́lẹ́ ba ènìyàn jẹ́.
A sọ̀rọ̀ ẹni lẹ́yìn.
Ẹ̀bùn èṣù ni wọ́n, ó ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn.
Akórìíra Ọlọ́run.
Sórí ọ̀tá Ọlọ́run ni ọ́.
Aláfojúdi.
Aláfojúdi, ẹ̀bùn èṣù ni.
Agbéraga.
Onígbéraga ọkàn, ẹ̀bùn èṣù ni.
Ahalẹ̀.
Ìwọ tó ń halẹ̀.
Aláròṣe ohun búburú.
Ìwọ tó ń ro búburú tó dẹ̀ ń ṣe.
Aṣàìgbọràn sí òbí.
Ìwọ tó ń ṣàìgbọràn sí ìyá àti bàbá, ẹ̀bùn èṣù ni wọ́n.
Aláìníyè nínú.
Aláìníyè nínú.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ ènìyàn.
Aláìnífẹ̀ẹ́.
Aláìnífẹ̀ẹ́.
Agídí.
Alágídí.
Aláìláàánú.
Aláìláàánú.
Àwọn ẹni
Gbogbo ènìyàn tó ń ní gbogbo nǹkan wọ̀nyí, ẹ̀bùn èṣù lẹ́ ń gbé kiri o. Ọlọ́run ò fi fún yín o.
Whoever that is involved in all these bad characters, they are gifts of the devil. God has not given you such.
Èṣù tó lé jáde láti ìjọba Ọlọ́run.
Devil that was sent out of the kingdom of God,
Ó wá ní ipa lórí ènìyàn débi pé
he has a stronghold on man to the extent that he shared his gift for all people.
ó pín ẹ̀bùn rẹ̀ fún gbogbo ènìyàn. Tayọ̀tayọ̀ ní gbogbo èèyàn dẹ̀ fi ń ru ẹ̀bùn kiri.
Joyfully, people are carrying these evil gifts.
Tó bá ní Rúùtù, o mọ̀ lẹ́bùn ìbínú.
Say, give Ruth, you have anger.
Àá níyà lòún fi jọ.
He said, "I take after my mother."
Ṣé ọmọ Ọlọ́run a máa bínú?
Must the child of God be angry?
Ìyá Rúùtù, ṣé o kò tí ì tó fún ọ láti fi ìbínú sílẹ̀?
Mother of Ruth, have you not supposed to drop her anger?
Eh? Ẹ wò báyìí, ẹ jẹ́ á wo 27 yẹn náà.
27.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin pẹ̀lú. Wọ́n á máa fi ìlò obìnrin nípa ti ẹ̀dá sílẹ̀. Wọ́n á máa ní ìfẹ́kúfẹ̀ẹ́ gbígbóná sí ara wọn.
Ọkùnrin méjì á máa nífẹ̀ẹ́ gbígbóná sí ara wọn.
Ọkùnrin bá ọkùnrin ṣe èyí tí kò yẹ.
Ọkùnrin àtọkùnrin ń bá ara wọn ṣe èyí tí ò yẹ, wọn á kúkú máa gbéra wọn níyàwó sílé.
Wọ́n sì jẹ èrè ìṣìnà wọn nínú ara wọn bí ó ti yẹ.
Bíbélì ní èrè ìṣìnà ni. Ṣé o ti rí pé ẹ̀bùn èṣù wọn àfìgbà tán pin kàn ọ́? O kì í bínú, o kì í jà.
You are not angry. You don't fight.
Ṣùgbọ́n nísìnyí obìnrin ò wù ọ́.
But now, you don't like women.
Ọkùnrin gangan ló wù ọ́ kó o fẹ́ sílé.
It's men you want to have intercourse with.
O dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì.
And you go to church and they join together.
Wọ́n dẹ̀ ń so yín pọ̀. Ọkùnrin àti ọkùnrin, ẹ̀ ń bára yín ṣe pọ̀.
Male to male.
Bó o lè ṣe ń ṣe?
That's gayism. How do you do it?
Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìró Ọlọ́run ní ìmọ̀ wọn.
Ṣé o ti rí báyìí?
Ọlọ́run fi wọ́n fún ìyè rírá láti ṣe ohun tí kò tọ́.
Ìyè rírá.
Ṣé ẹ rí báyìí?
Ríra.
Wọ́n fi yín sílẹ̀ fún iyè ríra.
They left you for reprobate man.
Ẹ wá ń ṣe ohun tí kò tọ́.
You are doing what is not lawful.
Ẹ ń ṣe ohun tí kò tọ́.
You are doing what is not right.
Ohun tínú Ọlọ́run kò dùn sí.
What God is not happy with.
Ẹ̀bùn èṣù jẹyọ lára rẹ.
The gift of devil is evident upon your life.
O dẹ̀ ń lò ó.
And you are using it.
Ẹ jẹ́ ká tún wo àwọn ẹ̀bùn èṣù mìíràn táwọn míì ń lò ó.
Let's see other gift of the devil that's on
Nínú ìwé First Corinthians 6:9 to 16.
First Corinthians 6, 9 to 16.
Ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run?
Tó ti rí, ẹ̀yin tẹ́ ẹlẹ́bùn èṣù yìí, ẹ̀ lọ ìjọba Ọlọ́run.
You that have the gift of devil, you are not going to.
Kò bá àjà kọrin.
Whether you are a choir, you are a pastor, you are an apostle, you are a bishop,
ò bá jẹ́ pásítọ̀, ò bá jẹ́ apostle, ò bá jẹ́ bíṣọ́ọ̀bù, ò bá jẹ́ most reverend, Àfi kó o fi sílẹ̀.
you are most reverend. Just drop it.
Ẹ̀bùn èṣù ni wọ́n.
They are gifts of the devil.
Inú Ọlọ́run ò dùn sí ọ.
And God is not happy with you.
Pé wọ́n ti rí ọmọ rẹ tó ń ṣèkan nínú wọn.
Now you have your children doing anything.
Ara wọn làwọn tó ń ṣolóṣó yìí.
Those part of them are those that are involved in prostitution.
Wọ́n á ní àwọn olóṣó.
They are prostitutes.
Wọ́n dẹ̀ ń ṣe.
And they are doing it.
Ẹ̀bùn èṣù ni.
They are gifts of the devil.
Ìwọ náà bọ̀ọ̀dá.
You brother, you are just delivering your things everywhere.
Yamiyami. Ẹ̀bùn èṣù ni.
Kí a má tàn yín jẹ.
Kí a má tàn yín jẹ.
Kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà.
Ṣé o ti rí báyìí? O jágbèrè, o jábòrìṣà.
Tàbí àwọn panṣágà.
You are an idol worshiper.
Ìwọ panṣágà, ọkùnrin, obìnrin.
Tàbí àwọn aláìlera.
Ìwọ aláìlera.
You are adulterous
Tàbí àwọn tí ń fọkùnrin ba ara wọn jẹ́.
Orí o fẹ́ràn kókùnrin kó máa kán sáà kó máa gbà fún wọn, gbà fún wọn. Ẹ̀ẹ́n.
Tàbí àwọn olè.
Olè.
Tàbí àwọn olójúkòkòrò.
Ẹ̀bùn èṣù lójú kòkòrò, ẹ̀bùn èṣù lólè.
Tàbí àwọn ọ̀mùtí.
Àwọn ọ̀mùtí.
Tàbí àwọn ẹlẹ́gàn.
Orí wọn mutí mutí, wọ́n tún kú sílé ẹmu. Àwọn ẹlẹ́gàn ènìyàn.
Tàbí àwọn alánilọ́wọ́gbà.
Alọ́nilọ́wọ́gbà.
Yóò jogún ìjọba Ọlọ́run.
Ẹ ní lọ ìjọba ọ̀run. Ẹ̀bùn èṣù yìí ó ti dè yín lọ́nà.
This gift of the devil has barricaded you.
Kí ló dé tó o jáwọ́?
Why that you don't drop it and give your life to Christ completely and stop doing such.
Kó o fàyè ẹ̀ fún Jésù pọ̀nbélé. Kó o yé ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wá wo Galatia 5.
Galatians 5,
10, 19 to 21.
Verses 19 to 21.
Ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn tí ń ṣe wọ̀nyí?
Ṣé o ti rí báyìí? Ìwọ tára ń lò tó lẹ́bùn èṣù.
You that have the gift of the devil.
Gbìndíngbìndín ayé ẹ̀ kìkì ẹ̀bùn èṣù ni.
Your life is full of the gift of the devil.
Ṣẹ́nu tó fi ń hùwà èṣù àtara rẹ̀ náà, àgọ́ ara yìí náà ló fẹ́ fi kéde
The mouth or the body used for the devil is what you want to use to proclaim the gospel.
Ah, orísun kan ò yẹ kó sun dídùn kó sun rírun.
A source must not bring forth sweetness and bitterness at the same time.
Panṣágà, àgbèrè, ìwà èérí,
Panṣágà, alágbèrè. Sórí oníwà èérí tá a lè kọ sínú ìwé mímọ́.
wọ̀bìà,
Ìwà búburú rẹ tí ò ṣe é kọ.
Your wicked character cannot be documented.
Wọ̀bìà, ìbòrìṣà, oṣó, ìríra, ìjà, onílara ènìyàn, ìbínú, alásọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀ èèyàn, alárànkàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru, Àti oríṣiríṣi tá àti ẹ̀ lè mẹ́nu bà ní ìsìn.
ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru, àti irú wọn nì. Àwọn ohun tí mò ń wí fún yín tẹ́lẹ̀ wí fún yín tẹ́lẹ̀ rí pé tí ń ṣe nǹkan báwọn kì yóò jogún ìjọba.
Kí ló dé tẹ̀bùn èṣù fi wá pọ̀ láyé rẹ báyìí? Gbogbo àwọn tó ní ẹ̀bùn èṣù yìí, Ọlọ́run gbọ́, ẹ lọ ìjọba ọ̀run.
All those that have the gift of the devil, you are not going to make it.
Inú Ọlọ́run ò dùn sí ọ.
God is not happy with you.
Ó ń ba àyè ara rẹ jẹ́.
You are corrupting your body.
Kí ni ìwé Second Corinthians 12 sọ fún wa?
What is Second Corinthians 12 saying to us?
Verse 19 to 21.
Verses 19 to 21.
Ẹ̀yin ha rò pé ní gbogbo àkókò yìí àwa ń ṣe àwíjàre níwájú yín?
Second Corinthians 12, 19 to 21.
Ẹ̀yin ha rò pé ní gbogbo àkókò yìí
Ní gbogbo àkókò yìí
àwa ń ṣe àwíjàre níwájú yín?
Ṣé o rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ? Ẹ má rò pé màmá yìí kàn ń sọ àwíjàre ni o. Òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run lèmi bá yín sọ lónìí.
Àwa ń sọ̀rọ̀ níwájú Ọlọ́run nínú Kristi.
À ń sọ, mo ń sọ̀rọ̀ Ọlọ́run fún ọ nínú Kristi. Bó bá wù ọ́ kó yí padà o.
Ṣùgbọ́n
Bó o bá yí padà, ewu ńlá ni, ẹ̀bùn èṣù ò lè gbé ọ déjọba ọ̀run.
Ṣùgbọ́n àwa ń ṣe ohun gbogbo, olùfẹ́ ọ̀wọ́n, láti mú yín dúró.
Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ léni, mò ń sọ kó o lè dúró nínú ìhìn rere ni, kó o má tan ara rẹ jẹ.
All I'm saying is for you to stand in the gospel, not to deceive yourself.
Nítorí ẹ̀rù ń bà mí pé nígbà tí mo bá dé, èmi kì yóò bá yín gẹ́gẹ́ bí irú èyí tí mo fẹ́.
Ṣé ẹ ti rí i? Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì léni tí pásítọ̀ wọn bá ti kú tàbí tí pásítọ̀ wọn wọ́n gbé kúrò ní ibi tó ń ṣiṣẹ́, wọ́n gbé lọ síbòmíì, kò ní wá ṣọ́ọ̀ṣì déédéé mọ́.
Many people, once their pastor dies or the pastor is transferred to another place, they will not come to church again.
Àti pé
Ìrìn àjò wọn á wá di bálabàla bàlàbàlà.
And their journey will become somehow.
Inú Ọlọ́run kò dùn sí i.
God is not happy with that.
Ìwọ ni kó o nípinnu pé o fẹ́ fayé ẹ̀ fún Jésù.
You just determined to give your life to Christ.
Jésù sì mọ̀ bí ó ṣe ṣe.
And Jesus knows how to do it.
Àti pé ẹ̀yin ó sì rí mi gẹ́gẹ́ bí irú èyí tí ẹ̀yin kò fẹ́.
Ṣẹ̀rí báyìí, ní ìgbẹ̀yìn tí Jésù, tí Apostle Paul bá farahàn, ṣé ẹ mọ̀ wípé ẹ ti yapa, ẹ lọ ṣọ́ọ̀ṣì déédéé, ẹ ṣe, inú ẹ̀ ò ní dùn sí yín.
You are not going to church regularly, he will not be happy with you.
Á sọ̀rọ̀ sí yín.
Jesus will
Ìdí nìyí tó fi sọ pé tóun bá padà dé, tóun ò bá yín nínú ìrìn àjò ìgbàgbọ́, ẹ̀yin náà ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní bá bó ṣe yẹ kẹ́ ẹ bá.
That's why I said if he should come back, and he doesn't meet you in the journey of faith, you will not meet what you expect to meet from him.
Mo gbàdúrà gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ti padà sẹ́yìn,
You children of God that have backslided, the Lord will restore you to himself.
Ọlọ́run ó dá yín padà Lórúkọ Jésù, ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
In the name of Jesus, you will not do that again.
Ọlọ́run ó tún yín ṣe.
The Lord will reform you.
To 21.
Kí ìjà, owú jíjẹ, ìbínú, ìpínyà, ìsọ̀rọ̀ lẹ́yìn, ìjírọ̀sọ, ìgbéraga, ìrìnkèrindò kí ó má bàa wà.
Ṣé ẹ ti rí báyìí? Ìrùkèrúdò. Ṣé ẹ ti rí báyìí?
Kí ó má bàa wà.
Gbogbo àwọn nǹkan tí inú Ọlọ́run kò dùn sí, kó má di pé a ti bá nínú ìjọ Ọlọ́run, àwọn ènìyàn ò ní lè dúró nínú ìfẹ́ rẹ̀ Ẹ jẹ́ ká
All those things that God and shall not be found in the church of God. People will not be able to stand in His will.
Àti nígbà tí mo bá sì padà dé, kí Ọlọ́run mi má bàa rẹ̀ mí sílẹ̀ lójú yín, àti kí èmi kí ó má bàa sunkún nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ti ṣẹ̀ náà, tí wọn kò sì ronúpìwàdà ẹ̀ṣẹ̀ ìwà èérí àti ti àgbèrè àti wọ̀bìà tí wọ́n ti dá.
Ṣé o ti rí báyìí? Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí? Ìrùkèrúdò àti gbogbo ìwà wọ̀bìà oríṣiríṣi tí gbogbo ọmọ Ọlọ́run ń ṣe.
All the bad characters that most children of God are involved in.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run tí wọ́n bá ba ìjọ Ọlọ́run jẹ́ tán máa ní àwọn ò lọ ṣọ́ọ̀ṣì mọ́.
Many children of God, after corrupting the church, they say they are no longer going.
Inú Ọlọ́run kò dùn.
God is not happy with such.
Ẹ lọ ṣàtúnṣe.
Go and make amends.
Ẹ̀yin tẹ́ ẹ wà nílé tẹ́ ẹ lẹ́ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì mọ́, ìpinnu burúkú nìyẹn.
You are that you say you are not going to church again. That's the wrong decision.
Tí o mọ̀ pé ó tún padà sẹ́sẹ̀ àárọ̀ rẹ̀, ó tún bẹ̀rẹ̀ sí ní bínú, ó sì bẹ̀rẹ̀ sí ní hùwà àìtọ́, ó lẹ́ ẹ̀bùn gbéraga rẹ̀ ó tún jẹyọ.
You know, you go back to square one. You start anger. You start doing what is not lawful. Your pride will manifest and God will not be happy with that.
Inú Ọlọ́run ò sì ní dùn sí ọ. Mo rọ̀ ọ́ padà sílé.
I urge you, come back home.
Gbogbo ẹ̀yin aṣáko ni Ọlọ́run ń pè ní ìsìn, ẹ padà wálé.
All the souls that have gone astray, the Lord is calling you now. Come back home.
Ẹ padà wálé.
Come back home.
Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ ká wo àwọn ọ̀rọ̀ ìyànjú méjì yìí tí a fẹ́ gbé yẹ̀wò.
Let's look at this word of exhortation I want to examine.
Ìkan wà nínú ìwé Ìfihàn 20 verse 10.
One is in Revelation, Verse chapter 20, verse 10. As
A sì wọ́ èṣù tí ó tàn wọ́n jẹ lọ Àwọ̀ èṣù tí ó tàn wọ́n jẹ lọ sínú adágún iná àti súfúrù.
Àwọ̀ èṣù ní ìgbẹ̀yìn gbẹ́yín là á ṣẹ̀ṣẹ̀ wọ́ èṣù lọ sínú adágún iná.
Devil will drag to lake of fire.
Níbi tí ẹranko àti wòlíì èké
Nígbà tí ó bá parí iṣẹ́ ìríjú ẹ̀.
After completing his evil work,
Èṣù máa parí iṣẹ́ ìríjú ẹ̀ láàárín ènìyàn.
devil will complete his work
Ó máa tan gbogbo èèyàn jẹ láti ní ẹ̀bùn ẹ̀.
He will deceive all men to have his
Nígbà tẹ́bùn ẹ bá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé ènìyàn, tí òpin bá dé, là á ṣẹ̀ṣẹ̀ lé èṣù, là á wọ̀ sí adágún iná.
And when the gift starts in man's life, and the end comes, devil will send to the lake of fire.
A sì wọ́ èṣù tí ó tàn wọ́n jẹ lọ sínú adágún iná àti súfúrù.
Ṣé o ti rí báyìí? Á lé sí adágún iná
Níbi tí ẹranko àti wòlíì èké nì gbé wà.
àti súfúrì ẹ̀ka tán o. Á lé èṣù sí adágún iná Àti súfúrù.
Àti súfúrù. Níbi tí ẹranko àti wòlíì èké nì gbé wà.
Ẹranko àti wòlíì èké ní gbé wà.
A ó sì máa dá wọn lóró tọ̀sán
Àtèṣù àtàwọn ọmọ ogun rẹ̀ á dá wọn náà lóró. Nítorí Ọlọ́run ò rán sí ènìyàn láti ba ènìyàn ní ayé jẹ́. Ṣùgbọ́n èṣù ti ṣetán láti lè má jẹ́ kéènìyàn ó lọ sí ìjọba Ọlọ́run nípa ẹ̀bùn tó pín fún gbogbo ènìyàn.
To devour us from making heaven by his evil gifts to all mankind.
Olúkúlùkù dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lo ẹ̀bùn rẹ̀.
And people have started using.
Kò tún ní mọ̀ pé òun lo ẹ̀bùn èṣù.
You won't even know you are using it.
Tá bá ní lágbájá òun hùwà ọmọ èṣù, á gbé síjà, á gbé sọ̀rọ̀ òdì.
You say, "Oh, you are putting on devilish character." It will turn into fight.
Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn ohun tí a kọ sínú ìwé pé ènìyàn ń ṣe yí, ẹ̀bùn èṣù ni wọ́n.
And all these things we wrote that people do, they are gifts of the
Ẹni bá dẹ̀ ní wọn sọ́wọ́ kò lè lọ ìjọba ọ̀run.
If you have them, you cannot make heaven.
Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ìyànjú kejì
Word of exhortations number 2.
nínú ìwé First John 3 verse 8.
First John chapter 3 verse 8.
First John 3
Ẹni tí ó bá dẹ́ṣẹ̀ tí èṣù ni.
So o ti rí báyìí, gbogbo ẹ̀ṣẹ̀ tá a kà á lẹ̀, ìwọ tó bá ń da ẹ̀bùn èṣù jẹ́, ọmọ èṣù ni ọ́, tèṣù ni ọ́.
All these things are enumerated, if you are involved in them, you are a candidate of the devil.
Nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti dẹ́ṣẹ̀.
Láti láéláéláé tó ti dé èṣù tó ti ń lùlù àlùjó ní ọ̀run, ọ̀run rere fún Ọlọ́run ló ti ń dá ẹ̀ṣẹ̀.
Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó sì lè paṣẹ èṣù run.
Jésù ti dé sáyé o.
Jesus has come to destroy the works of the
láti pa iṣẹ́ èṣù run. Tó o bá fayé rẹ fún Jésù, ìwọ olùgbọ́ mi, ẹ̀bùn èṣù yẹ kò lè kúrò lára rẹ.
If you don't give your life to Christ, you, my listeners, The gift of devil cannot leave your body.
Ó díjọ́ tí o bá fi ayé ẹ fún Jésù, tó o gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, ní ọjọ́ náà ló bọ́ lọ́wọ́ èṣù.
Until you give your life to Christ and you accept Christ as your Lord and Savior, then you will be free from the devil.
Lọ́jọ́ náà ló bọ́ lọ́wọ́ àwọn ọmọ ogun.
Then you will be free from all his hosts.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
A gbàdúrà nílé, ẹ̀yin tẹ́ ẹ wà nílé, ẹ gbàdúrà.
You pray at home. You at home, pray this prayer.
Olúwa, gbà wá lọ́wọ́ èṣù.
Lord, deliver us from the devil.
Èṣù, má jẹ́ ó ní wá.
Yeah, don't let devil own us.
Má jẹ́ ó jogún wa.
Don't let him inherit us.
Má jẹ́ ó jẹ wá lére.
Don't let him inherit us.
Àdúrà lẹ́nu yín nílé o.
Prayer in the name of Jesus.
Lórúkọ Jésù, èṣù má jẹ́ ó ní mí.
Olúwa, gbà wá lọ́wọ́ èṣù.
Má jẹ́ ó ní mí, má jẹ́ ó ní ọmọ mi, má jẹ́ ó ní ẹbí mi.
Èṣù má jẹ́ ó ní wá. Má jẹ́ ó ní ẹbí mi.
Èṣù má jẹ́ ó ní iṣẹ́ ìránṣẹ́ mi àti ìpè mi.
Olúwa, gbà wá lọ́wọ́ èṣù. Èṣù má jẹ́ ó ní iṣẹ́ ìránṣẹ́ mi àti ìpè Má fàyè gba èṣù láti jọba Olúwa, gbà wá lọ́wọ́ èṣù àtàwọn Olúwa, gbà wá lọ́wọ́
Èṣù má jẹ́ ó ní mí. Gbà wá lọ́wọ́ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀. Gbà wá lọ́wọ́ Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Gbà wá lọ́wọ́ àrékérekè rẹ̀.
Olúwa, gbà wá lọ́wọ́ èṣù Sátánì.
Gbà wá lọ́wọ́ ẹ̀bùn rẹ̀.
Gbà wá lọ́wọ́ ẹ̀bùn Sátánì.
Ẹ̀bùn rẹ̀ tó wà lára wa tó ń ṣiṣẹ́, Olúwa sọ́dọ̀ kú. Má jẹ́ ó ríṣẹ́ ṣe mọ́.
Olúwa, fi iná Má jẹ́ kí ẹ̀bùn Sátánì ṣiṣẹ́ Olúwa, gbà wá lọ́wọ́ ẹ̀bùn.
Ògo ni fún ọ lókè ọ̀run. Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ á dijú ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fọ̀rọ̀ Ọlọ́run tí a gbọ́ yìí. Lórúkọ Jésù, ọ̀rọ̀ náà fi tú ayé wa ṣe.
Àmín.
Má ṣe wá ní tèṣù.
Àmín.
Gbogbo ẹ̀bùn èṣù tó fi ń tọrẹ fún àwọn ènìyàn yìí nínú ayé tiwa, Olúwa fi jóná.
Àmín.
Olúwa jẹ́ ó laná.
Àmín.
Ẹ̀bùn èṣù jẹ́ ó laná.
Àmín.
Ìbínú ni fi laná.
Àmín.
Ìgbéraga ni fi laná.
Àmín.
Àgbèrè ni jẹ́ ó laná.
Àmín.
Gbogbo ẹ̀bùn èṣù lọ́kọ̀ òjọ̀kan tá a dárúkọ lénìí, èyí tó lè wà nínú ayé ẹ̀yin olùgbọ́ yìí, lórúkọ Jésù, Olúwa fàtú sádágbóná.
Àmín.
Ayé wa kó sinmi lọ́wọ́ ogun.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Bí a ṣe ń fi ẹ̀bùn èṣù sílẹ̀ lónìí, ẹ̀mí mímọ́ lákọ̀tún, Olúwa kó gbé wọ̀ wá.
Àmín.
Agbára Ọlọ́run lákọ̀tún, Olúwa kó fi fún wa.
Àmín.
A dúpẹ́ nítorí ẹ ti gbé, ẹ sì ti ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Praise the Lord.